Omo, this breaking news wey I dey read now dey shock me. When I see the news, I shock. The breaking news wey dey trend now be say Igbo people want to relocate Ladipo Market down to Anambra State. Yes. I dey even hear now sef say they want also to relocate Alaba Market, Alaba International Market, down to the eastern part of Nigeria, down to Anambra State. Omo, when I saw the news, I said, well, that there is no place like home. Yes, the earlier you realize this, the better for you. And this is the singular reason why those of us in diaspora, why would they lay our voice, why would they lend our voice to see a better Nigeria, to see a functional Nigeria? The reason is simple. No matter where you live in diaspora, no matter the type of passport you have, if you like, have American passport, have German passport, have British passport, have even Japanese passport, there is no place like home. Yes. Ndị Igbo na-atụ n'ilu na-asị na home is where there is life. Home is where there is progress, and home is where there is peace. And a na-atụ n'ilu na-asị na ọsọ chụba nwata na be nna ya, ọ naba ikwu nne ya. That is very simple. If this news na true, omo, it means it is a very beautiful, welcome development. Because the earlier the Igbos begin to develop their region, the better for them. Yes. As you watch this video, I take God beg you, share am, another person see am.
Yes o, ndị be anyị, ọ chachagonu. Ọ ife e kwuru ka.
Mo kí wa kí wa, mo kí wa kí wa ó. Gbogbo ibikíbi tẹ́ bá wà tẹ́ tí ń gbọ́ mi àbí tẹ́ tí ń wò mí, orúkọ tèmi ò yí padà rárá, Yèyé Dára Kowé kó kó kó. Ó lẹ tí ń gbọ́ yìí o, ìwọ náà ti ń rí, ó ti ń bẹ̀rẹ̀ nìyẹn, ó ti ń bẹ̀rẹ̀ ṣẹ̀ṣẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀, like play like play. Ohun tá à ń wí ìyá farahàn. Tá a bá ń sọ fún yín wípé tipẹ́tipẹ́ ní Nàìjíríà ti pín, ẹni rọ́ ni. Tribalism, religion, nǹkan méjì yẹn ó ti pín Nàìjíríà torí àparapọ̀ rárá, kò sí nǹkan tó pa wá pọ̀. Àwọn ọmọ Ìgbò làwọn ń gbá Alaba Market lọ sí sí o. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ní Lagos State, ibo lẹ wà? Ṣe ń gbọ́ abẹ́ ṣì ń sùn abẹ́wà party? Mo mọ̀ pé bẹ́ẹ̀ yẹn máa rí yín bẹ́ẹ̀. Wọ́n ní wọ́n ti fẹ́ kó gbogbo business àwọn ọmọ Yíbò, wọ́n náà ń kó lọ àbó òfin ti ara ẹ̀ gbọ́ bẹ́ẹ̀ yẹn. Wọ́n náà relocate business wọn lọ sílùú wọn. Yes, òun náà ló ti gbọ́ yẹn, my dear. Ìwọ tó wá wà nílẹ̀ Yíbò náà tó jọmọ Yorùbá, tó bá ti di wípé wọ́n fàparí iṣu hàn ẹ́ ń bẹ̀, ó jẹ́ máa bọ̀ lé. Àsìkò tó ní kálukú máa lọ lọ ẹ̀ peacefully. Ṣebí ẹni rán aníkàṣe pé kinní kan ẹ̀ wá wo bí nǹkan ṣe ń lọ fúnra lára ẹ̀ báyìí sìn. Kí ló dẹ̀ fa gbogbo ilé? Kò sí nǹkan míì náà, nítorí àwọn iṣẹ́ tí Governor Jídé Sanwó-Olú, the executive governor of Lagos State, tí wọ́n ṣe. Ṣéyàn máa ń jókòó sínú ilé ẹ̀kọ́ fọrùn rọ́ ni? Lagos State, wọ́n náà ń túnṣe, wọ́n ní wọ́n ń túnṣe. Ẹ bá mi bèrè lọ́wọ́ àwọn ọmọ Yíbò, ṣé àwọn nìkan ni ọ̀rọ̀ pé wọ́n ń wó àwọn property? Ṣé àwọn nìkan ni? Ṣé wọn ò rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá tí wọ́n ń sunkún wípé wọn ò nílé ibi tán máa sùn sí, wọn ò ní gbà wọn náà wo? You don't know what nǹkan tí kinní yẹn jẹ́ ọ̀ǹtí tó bá ṣẹlẹ̀ sí ẹ. Ẹ má ṣì mí gbọ́ o, mo fi ìbàdí o, mo fi ìfún yín o. Gbogbo ẹnikẹ́ni tí accommodation problem tó dé bá lójijì tí ò expect, mo fi ìfún yín o, torí pé ẹni tó bá bàbá ẹ̀ òun ló mọ̀. Yálà ó wà nínú Nàìjíríà bẹ́ẹ̀ àbò wà l'abroad, ọ̀rọ̀ accommodation kò ń ṣe ọ̀rọ̀ nǹkan kékeré, kò ń ṣe nǹkan téèyàn kan lè máa fi sọ wípé òun fẹ́yàn kan ṣe yẹ̀yẹ́. Ìwọ tó o bá mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, gbogbo àwọn tí wọ́n ná owó burúkú burúkú, torí ó ní fídíò kan tí mo rí tí yẹn lóyún property ohun 300 million, nǹkan ọ̀kan tó kó ìwọ̀nba ẹrù tán lé tán lọ kó tán dẹ̀ ń dáwó lójú ẹ̀ báyìí sìn. Ṣùgbọ́n wọ́n ní wọ́n ta ilẹ̀ yẹn ibi tí drainage tó gbà ní láti lè fọ Èkó. Ó dẹ̀ pé ẹ ò understand. Ẹ jẹ́ kí n wá sọ ọ̀pọ̀lọpọ̀. My Igbo brother dem, may I come tell una why Governor Akeredolu dey do this one. With the little wey me know, dem say the kind water wey go enter Lagos this season, because dem dey open one dam or the other, dem open, there some dam wey be say dem dey close and dem dey lock am, so make the river now no, may no affect anybody. But as it is, dem don open some dam, and for that reason the erosion go just Enter anywhere. And they don tell, they don send, they don dey send that message since to government, Lagos State government, say make dem begin dey prepare. If not, wetin go happen for that Lagos, eh? Nobody go fit stand am. And I dey sure say na because of that one na im make dem dey do all this thing. Where water suppose to dey pass, where erosion suppose to dey pass normally, where dem don turn everywhere to building, wey àwọn ọmọ onílé, ọmọ onílẹ̀ dem dey sell am anywhere dem see, dem dey sell am, you understand? Na im make dem dey do all this thing. With the little wey me know, e no get anything to do with tribalism at all. No be say una be Igbo, na only Igbo get property for Lagos. Where Igbo, any small thing, una go say na because we be Igbo, na because we be Igbo, in this one na because we be Igbo. Na only Igbo people get property for Lagos? No. Even Oyibo wey dey obodo Oyibo, the real Oyibo, the white people, dem get property. I know say you go talk and say where their own property dey, dem go fit, if water go, if erosion go pass there, dem go do am, dem go do am. My brother, my sister, make una no dey do like this. But that one no be the main thing. But say una wan come say because Governor Jide Sanwo-Olu dey do im own work wey he suppose do, because if dem no do all this thing now, they open the dam and the damages e come happen, una go still condemn am say, but he don hear am before, na why he no take action? Na property dey lost now. E dey pay me for anybody wey do, no be only Igbo, for individual wey the thing affect, you understand? But na property dey lost, no be life. Dem dey save life, na im cause am, you understand? If na because of that one now, una come think say because dem dey do all this one, na we only Igbo dem dey do am for, we dey carry our market dey go. Abeg, make una carry now, make una carry. Àsìkò ti tó, the time don reach wey Yorùbá go begin dey sell spare part. Then all of una wey una dey waka up and down, ẹ máa káwọ́ lérí, ẹ máa jọ́sẹ̀ mọ́lẹ̀, àwọn méjì fẹ́ nìkan tó jẹ́ wípé ẹ mọ̀ ju party lọ from Monday to Saturday. Party, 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 party ni. Bẹ́ẹ̀ ṣe mú àǹkàrà eléyìí mú eléyìí, aṣọ ẹbí oríṣiríṣi. Mo máa ń wonder. Èmi ò ní kẹ́ má lọ party bọ̀, níwọ̀ntúnwọ̀nsì ni. Gbogbo ká máa káwọ́ lérí, ká máa jọ́sẹ̀ mọ́lẹ̀, kó jẹ́ pé gbogbo àwọn ìgbésí ayé tí ò nítumọ̀, tí ò mú owó wá. Àsìkò ti tó tí ẹ̀yin Yorùbá tẹ wà ní Lagos State, tí ẹ wà jobless, tí ẹ mọ nǹkan tó yẹ kẹ́ ṣe, tẹ́kàn máa fẹsẹ̀ gbálẹ̀ kiri pátápátá, àgàgà ẹ̀yin ọkùnrin àtàwọn sisters mi gan, tó jẹ́ wípé ẹlòmíì kò ní bag of pure water tó ń tà, ṣùgbọ́n tẹ bá rí gbogbo fóònù tó wà lọ́wọ́ ẹ̀, latest phone, àwọn one point something million phone, á máa kó bí oríṣi mẹ́ta sí mẹ́rin sọ́wọ́, wọ́n á máa jump from one office to the other. Hustling tí wọ́n nìyẹn. Ẹ lọ wáṣẹ́, ẹ lọ wáṣẹ́. Wọ́n ní kẹ́ lọ ṣiṣẹ́. Táwọn ọmọ Yíbò ti ń halẹ̀ mọ́ yín nísìnyí, àbẹ́yìn ò gbọ́ ní torí ẹ tún ní ti lè gbàgbé bẹ́ẹ̀ ṣe wò láti bẹ̀rẹ̀ yẹn lè gbàgbé. Ẹ jẹ́ kí n tún play ẹ̀ fún yín kẹ́ gbọ́.
Omo, this breaking news wey I dey read now dey shock me. When I see the news, I shock. The
Ṣé ẹ ti rí, ẹ̀yin ọmọ Yorùbá, àsìkò tẹ́ ẹ máa kẹ́kọ̀ọ́, tẹ́ ẹ máa gbọ́n lélẹ̀? Ṣé ẹ ti rí tá ẹni àwọn Haúsá Fúlàní wọ́n ń pa yín nínú oko, apariwo síta, wọ́n sọ fún wọ́n fóúnjẹ, wọ́n fi ń threaten yín, wọ́n láwọn ò ní kó oúnjẹ wá mọ́. That means to say ebi ló máa lù yín pa. Ọlọ́pàá kan wọ́n ti pè yín lálápá àké nìyẹn. Now wọ́n tú Lagos State ṣe pé kí ẹ̀mí má sọnù. Àwọn ọmọ Ìgbò náà ní àwọn náà kó business lọ. Kí ló dé tó jẹ́ pé every small thing tó bá ti ṣẹlẹ̀, the next thing, wọ́n máa threatening ẹ̀yin Yorùbá? Ojú gbà mí tì fún wa o. Anyway.
Wey dey trend now be say Igbo people want to relocate Ladipo Market down to Anambra State. Yes.
Ẹ̀yin ará Ládìpọ̀ Market, ẹ má kàn déédéé sùn o. Ọjọ́ kan ẹ kàn sùn, ẹ jí ni, ẹ rí wípé àwọn Ìgbò tó wà níbẹ̀, gbogbo wọn tó ń ta spare part, everything, wọ́n náà ń kó lọ Alaba Market, wọ́n ń kó kúrò, wọ́n ń kó lọ sí East. Ẹ̀yin ọmọ Yorùbá tó wá wà ńbẹ̀, àsìkò ti tó tẹ́ ẹ máa bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹ bẹ̀rẹ̀ sí ní ta spare part, ẹ máa ṣe business spare part. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ ní families abroad bí tán lè máa ra mọ́tò, àwọn mọ́tò tó ti ṣe kínní, tán máa fi tán break gbogbo ẹ̀ down, tán fi ṣe spare part. Bọ́n ṣe ń rà á nìyẹn, wọ́n á kó sí container. Ṣùgbọ́n ìgbà tó jẹ́ wípé ẹ good, ọ̀pọ̀lọpọ̀ yín, èyí tó fi máa jókòó tó máa lọ ẹlòmíì nínú àwọn èèyàn wa. Nǹkan tó ṣẹlẹ̀ sí mi ní Family àbọ̀ rẹ̀ pòkọ̀ tí ẹ fẹ́ ẹ̀pẹ̀ ẹ̀, o kó o ra àwọn ọjà kan, o wá kó ránṣẹ́ sílé pé ókè o, ẹ lo ọjà báyìí báyìí o, lọ sọ́dọ̀ lágbájá, this is the telephone number wọ́n expect ẹ, lọ kó ọjà yẹn kó o tà á. Iye báyìí ni iye tó jẹ́ iye owó tí mo fi rà á lélẹ́yìí. Gain tó bá rí bẹ́ẹ̀, ìwọ kan tí ẹ mú owó ojú owó tí mo fi rà, ìwọ dá padà fún mi. Tí ọjà yẹn fi máa rọ́tì mọ́ bẹ́ẹ̀, wọn ò ní lọ. Tó bá pé ìgbà ẹ ló máa mọ̀ pé òun ò lówó mọ́tò, ìmí ìwà tún fún lówó mọ́tò. Ìgbà ẹ ló máa sọ fún ẹjọ́ tó bá lóun máa lọ, ó lè ní mọ́tò l'accident lọ́nà, ó lè ní ìyá òun kú, ó lè lọ́mọ òun ṣàìsàn, ó lè ní kinní kan títí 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 tí business ẹ fi máa wà useless. Wọn ò ní ṣe. The only thing tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá tó wà ní Nàìjíríà, tó wà back home, tí wọ́n expect lọ́dọ̀ àwa tá wà l'abroad, torí wọ́n rí pé dìdìrìn ni wá, òpònú ni wá, àgbọ̀n àgọ̀gàn ni, alert ni. Kó o ti kọ́ ti sùn, wọ́n fẹ́ sùn, tó bá máa jí kí alert ti lọ gbọ̀ngàn, kọ́ ti send owó sórí account wọn. Wọ́n sì mọ́ mo yó. Ìgbà mélòó ni owó tó ṣiṣẹ́ sí tó bá ti san fún ẹ mọ́ fún ẹ ní 1 million náà sí, ìgbà mélòó ló fi máa tán? Wọn ò dẹ̀ ní tìjú, ọ̀pọ̀lọpọ̀ wọn ò ní tìjú, wọn láǹkórí ojú òtí wọn, wọn mọ́ mi jẹ. Èèyàn tó ti gbà lánàá, tó gbà lẹ́ni, tó gbà lọ́la, tó gbà lọ́túnla, tó bá jẹ́ mi ni, ara máa gọ́ mi, ara mi á máa kó tí ọ̀ mi ì ní lè sọ kankan mọ́. Ṣùgbọ́n àwọn eléyìí ò ní tìjú, wọn láǹkórí, wọ́n máa tún máa bí ẹni. Wọ́n lè sọ pé school fees ọmọ àwọn, wọ́n lè sọ pé wọ́n ti lọ́mọ kúrò, wọ́n á wá gbé bùkátà ayé wọn wá gbélé ẹ lọ́rùn. Wọn ò ní ròyìn ọjọ́ tó ti ìjọ tó bá ti rí bá wọn gbọ́ bùkátà wọn bẹ́ẹ̀, oògùn náà máa kó tiẹ̀ o, oògùn náà máa kó tiẹ̀, ayé wọn ti jóná o. Òun ni wọn ṣe jẹ́ tẹ bá dẹ̀ máa rí wọn tán bá ṣe sọ̀rọ̀ pé bí ti pa wọ́n fún ewu bí ti ìwọ lọ sí Nàìjíríà kò rí wọn. Ayé tí wọ́n gan tó wọ́n sùn ní òtútù bí tó jẹ, òun ló máa bá wọn lẹ́nu ẹ̀ tí wọ́n ń jẹ. This is how they are. Tó ti rí Haúsá Fúlàní, wọn á halẹ̀ mọ́ yín, àwọn ọmọ Yíbò náà tó ti ń halẹ̀. Ẹ pẹ̀lẹ́ ti yín.
Omo, this breaking news wey I dey read now dey shock me. When I see the news, I shock. The breaking news wey dey trend now be say Igbo people want to relocate Ladipo Market down to Anambra State. Yes. I dey even hear now sef say they want also to relocate Alaba Market, Alaba International Market, down to the eastern part of Nigeria, down to Anambra State. Omo, when I saw the news, I said, well, that there is no place like home. Yes, the earlier you realize this, the better for you. And this is the singular reason why those of us in diaspora, why would they lay our voice, why would they lend our voice to see a better Nigeria, to see a functional Nigeria? The reason is simple. No matter where you live in diaspora, no matter the type of passport you have, if you like, have American passport, have German passport, have British passport, have even Japanese passport, there is no place like home. Yes. Ndị Igbo na-atụ n'ilu na-asị na home is where there is life. Home is where there is progress, and home is where there is peace. And a na-atụ n'ilu na-asị na ọsọ chụba nwata na be nna ya, ọ naba ikwu nne ya. That is very simple. If this news na true, omo, it means it is a very beautiful, welcome development. Because the earlier the Igbos begin to develop their region, the better for them.
Oh.
Yes. As you watch this video, I take God beg you, share am, another person see am.
Yes o, ndị be anyị, ọ chachagonu. Ọ ife e kwuru ka a na-eme.
Mo ti share.
Anaghị amali Igbo.
Mo ti share ẹ̀, àbí kò yé yín bẹ́ẹ̀ yẹn? Òun lẹ̀ ń gbọ́ yẹn. Ẹ jẹ́ wá sáré gbé yín débì kan. Èyí tí àwọn ọmọ Yíbò wá ń jẹ́ kí wọ́n máa rí nírìí wípé Yorùbá wọ́n burú àbí Governor Jídé Sanwó-Olú ìkà ni wọ́n. Rárá o, bá a ti ń ṣe níyìn, èèwọ̀ bòmíì ni. Tó bá sọ fún yín wípé torí ẹ ti ra ilẹ̀ níbì kan, ẹ ti kọ́lé, ẹ ra gbogbo ilẹ̀, ẹ fi kọ́lé, ẹ fi kọ́ oríṣiríṣi, kò ní pé kẹ́ máa tẹ ilẹ̀ lójú, kò ní kẹ́ má mọ ìwọ̀n yín, kò ní kẹ́ má mọ àyè yín. Àbí kò yé yín? Torí pé àlejò làlejò á máa jẹ́ títí láéláéláéláé. Ẹ bá fẹ́ wà jù bẹ́ẹ̀ lọ, ẹ bá fẹ́ yín jù bẹ́ẹ̀ lọ, ẹ bá ṣe kinní jù bẹ́ẹ̀ lọ, níwọ̀n ìgbà tí àwọn other tribe tó bá wá sọ́dọ̀ yín, tẹ́ fi wọ́n sí àyè wọn, tí wọn ò sì ṣe gàràgàrà mọ́ yín, ẹ̀yin náà ẹ lọ kẹ́kọ̀ọ́. Anywhere ibi tẹ́ bá ti dé láyé, ẹ máa learn láti respect àwọn tó níbẹ̀, no matter how long tó ti wà ń bẹ̀, tó wí pé ó ti di part and parcel bẹ̀. Ṣùgbọ́n lára wọn, àwọn guys kan máa yìí sọ̀rọ̀, Reno Omokri. Ẹ jẹ́ kí n ka nǹkan tó kọ síbí. Ó ní, "It is extremely ungrateful to accuse the Lagos State government of demolishing your houses because you are Igbo." I continue. "Do you know how many Igbos are employed by the Lagos State Civil Service Commission? Thousands. Has any of them been sacked? No.
In the southeast, èmi ni mo fi náà yẹn sí o. In the southeast, some Igbo states sacked fellow Igbos as civil servants because they come from a neighboring Igbo state. Has that ever happened in Lagos? No, èmi ni mo fi no sí o. 2 months ago, Anambra State advertised civil service jobs and asked non-indigenes not to bother applying. Have that ever occurred in Lagos? No, èmi ni mo fi no yẹn sí o. Do you know how easy it will be for the Lagos, sorry o. Do you know how easy it will be for the Lagos State government to replicate what Anambra did? There are over 50 Igbos elected or appointed as commissioners, representatives, assemblymen and women, and local government chairman in Lagos. Throughout the Southeast, how many Lagosians or people of Southwest or Northern origin are elected or are appointed into government or the civil services? Yeah, the civil service. Yet, you are falsely accusing this name, the same Lagos, of demolishing your illegal structures because of your ethnicity. What a calamity. Ohun tí Reno Omokri ń sọ ń bẹ̀ yẹn ni wípé governor Anambra ó sọ pé iṣẹ́ wà fún àwọn civil servant pé kí wọ́n máa wá employ, kí wọ́n máa wá apply, ṣùgbọ́n nígbà tó máa fi comma sí, ó ní tó o bá ti jọ́mọ Anambra, má tiẹ̀ bother kó fẹ́ wá apply. Kó jẹ́ ọmọ Igbo land ibòmíì, ṣùgbọ́n ọmọ Anambra nìkan kan, just be ká sọ pé bíyà Lagos State kọ́ wá sọ pé Yorùbá nìkan àbí Lagosian nìkan ló ní access sí nǹkan báyìí báyìí. Bọ́ Omokri ń jẹ́ kó yé wọn bí wípé ǹjẹ́ wọ́n tiẹ̀ ti ṣe bẹ́ẹ̀ yẹn fún yín ní Lagos State? Àìmọye ọmọ Yíbò tó jẹ́ local government chairman, àìmọye ọmọ Yíbò tó ń ṣiṣẹ́ ní House of Rep àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lóríṣiríṣi. Ẹ ń ṣe bó ṣe wù yín ju bẹ́ẹ̀ ṣe lè ṣe bó ẹ ṣe lè ṣe ní ibi tẹ́ ti wá lórí ilẹ̀ yín. Ohun tẹ́yin ò lè gbà fáwọn kan, àwọn kan ń gbà fún yín, yet ẹ ń kigi bọ̀ wọ́n lójú. Tẹ́ bá wá sọ wípé ẹ fẹ́ gbé Ládìpọ̀ àti Alaba Market, ìyẹn ò kì í ṣe threatening. Ẹ fi yẹn halẹ̀ mọ́ wa. Ẹ gbé, tó bá jẹ́ pé ìyẹn ló máa jẹ́ kí àwọn ẹ̀yìn àwọn tó ní nǹkan wọn kí wọ́n kan wọn balẹ̀, ẹ gbé nǹkan yín, ẹ gbé lọ síbẹ̀, kẹ́ wá wò ó bóyá wọ́n máa rí spare part rà àbí wọn ò ní rí spare part rà. A jẹ́ pé àsìkò tí àwọn ọmọ ọ̀lẹ tó ń fẹsẹ̀ palẹ̀ ọwọ́ méjì fẹ́ nìkan, bàbá o, bàbá kìnnìkan kìnnìkan kìnnìkan, àsìkò tí gbogbo yín máa wáṣẹ́ ṣe lélẹ̀ by fire by force. Tinubu ló padà fìtì yín alẹ́ máa ṣiṣẹ́. No more ọ̀rá ẹ̀sà. Gbogbo yín tẹ́ kóra yín tẹ́ lọ ń já ticket òfò àtàdánù kiri ilẹ̀, Ọlọ́run ló mọ iye yín tẹ́ ń já ticket ìnédè. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ kàn kún síbi ibẹ̀ gan NURTW. Ẹ̀ kàn tẹ́ bá ti jí láàárọ̀, tẹ́ wọ uniform, ẹ lọ jókòó síbẹ̀, kò síṣẹ́ tẹ́ ń ṣe, ẹ̀ kàn jókòó náà ni, ẹ̀ kàn máa argue látàárọ̀ dalẹ́. Ó bá tún dalẹ́, ẹ̀ tún máa lọ. Kò sí nǹkan kan. Ìwọ̀nba owó tí kankan nínú yín tó bá ṣe tó pa á máa já mọ́ yín lọ́wọ́ ńbẹ̀, ẹ máa gbà mọ́ra yín lọ́wọ́, fún mi ní wàsó, fún mi ní kinní kan kinní kan. Ẹ lọ wáṣẹ́, odidi baálé, ẹ lọ wáṣẹ́, ẹ máa ní láti ṣiṣẹ́. Àwọn ọmọ Yíbò ti fẹ́ bójú yín jẹ́ nísìnyí, àṣírí yín ti fẹ́ tú, ẹ má jẹ́ kó tú. Kí ló dé? Ṣáwa nìkan ni Haúsá Fúlàní wọ́n ń pa wá, aníkọ́yé pa wá mọ́. Wọ́n ní ẹ torí a sọ̀rọ̀, wọ́n láwọn ò ní gbé oúnjẹ wá mọ́ nǹkan kan, àwọn á protest. Ok, wọ́n ń tú Lagos State ṣe pé kí odù omi má ya wọlú, kí omi má gbé àwọn èèyàn lọ, kó save ẹ̀mí àwọn èèyàn. Àwọn property tó kọ́ sí ojú ọ̀nà ibi tómi ti máa flow, tí òfin ní ba, tí òfin ní gbéyàn lọ, tí ò ní gbéyàn lọ, tí kò ní bàjẹ́ jù. Ẹ nítorí ẹ jẹ́ ọmọ Yíbò ni, ẹ wá nítorí ẹ fẹ́ máa halẹ̀ mọ́ àwọn ọmọ Yorùbá ní Lagos. Ṣe ń sọ pé tẹ bá ti kó spare part yín kúrò ní Ládìpọ̀ àti Alaba Market, gbogbo business yín, Lagos State àwa empty, èyí àwọn wà ní rí nǹkan kan ṣe. Ọ̀ọ́ èyà, ẹ lọ kó kẹ́tì, ẹ jẹ́ ká mọ nǹkan tó kù. Èyí tẹ́ bá fẹ́ kó bẹ̀, ẹ kó lọ sí East, ẹ kó lọ síbẹ̀. Ṣé Alaba Market ò sí lọ́dọ̀ yìí náà fẹ̀kàn tẹ́lẹ̀ ni? Gbogbo nǹkan tẹ́ bá lẹ́ fẹ́ kó, ó yá, ẹ kó lọ síbẹ̀, ẹ má dá wàhálà lẹ̀. Ṣùgbọ́n o, èmi fi àsìkò yìí pé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí lójú oorun yín o. Èyí tó ń ṣẹlẹ̀ yìí, wàhálà tí ń bọ̀, ó ti ń súnmọ́ ni. Ọ̀run ó ti ń súnmọ́, ó ti ń súnmọ́. Tó báyìí lọ jókòó wípé ọjọ́ kan ẹ̀ kàn rí gbẹgẹdẹ akàn gbiná ni, ọwọ́ bàbá Tinubu kò ní ká.
Àwọn èèyàn ò ní kọ ikú, á ti sú wọn wípé ikú rèé, àwọn gan ready láti kú. Àbí kò yé yín? Ẹ̀ẹ́yò, gbogbo ẹ̀ ti wá fẹ́ ṣẹlẹ̀ báyìí. Kí wá ní ọ̀nà àbáyọ báyìí lọ́dọ̀ ti tèmi? Tí ẹ̀yin ọmọ Yíbò bá lẹ̀ ń kẹ́rù lọ, ẹ máa kẹ́rù yín lọ. Ibikíbi tẹ́ bá lẹ̀ lọ, ó dàbọ̀, ẹ máa lọ, ẹ lọ túlù yín náà ṣe. Kò dẹ̀ ṣe gbogbo ilẹ̀ Yorùbá ló wà òkè. Kì í ṣe pé Lagos State nìkan lẹ́yìn ọmọ Yíbò abẹ́ ti gbàgbé ni lẹ ti ra property èyí kìíní. Ṣé tí Ondo State, Àkúrẹ́ báyìí, àwọn ará Àkúrẹ́ ń jẹ́ kó yé mi wípé gbogbo building tó bá beautiful ní Àkúrẹ́ lẹ́nìí, àwọn ọmọ Yíbò ló ní. Big big business, àwọn ọmọ Yíbò ló ní. Ẹ ti ra Àkúrẹ́ náà pa báyìí, ẹ̀yin lẹ́ ń dominate Àkúrẹ́. So táwọn náà bá ti sọ pé nǹkan báyìí o, pé kinní kan ẹ ní kinní, ẹ̀yin lẹ mọ̀. Ọmọ Yorùbá, ẹ jí lójú oorun, ẹ jí lójú oorun. Ilé tó lọ, àsìkò ti tó fún ìwọ àtẹ̀mí láti ṣe àtúnṣe. Ṣẹ̀rí bọ́ yẹn threaten everybody, ètò yẹn threaten Yorùbá, Haúsá threaten yín, Fúlàní á threaten yín, Ìgbò á threaten yín. Ẹ̀yin rèé, party party nìkan lẹ̀ ń lọ ní ìní. Ẹ má ṣe party, ṣùgbọ́n níwọ̀ntúnwọ̀nsì ní nǹkan nílẹ̀ ayé. Ẹ ti Yorùbá, ẹ máa ń waste owó gan ni. Ẹ mọ bọ́n ṣe máa ń sọ ogún dogójì nípa business. Ọ̀pọ̀lọpọ̀ tó yẹ owó tó yẹ ká ẹ fi ṣe business, ká ẹ invest láyé yín, ká ẹ jẹ́ èèyàn, party lẹ máa fi ń ṣe, eye service, àbí ká ẹ fi raṣọ. Yorùbá kò mind party 4 hours, á lóun fẹ́ change lẹ́ẹ̀mẹ́wàá, á ra aṣọ, aṣọ á máa lọ sí bíi 1 million, gold ńkọ́, purse àti bàtà 1 million, gbogbo ẹ̀ á kó gbogbo ẹ̀ jọ. Business tó ń ṣe kò lórí, kò nídìí. Èyí tó dẹ̀ ní business náà ní owó tó yẹ kó tún invest mọ́ sínú business, á fẹ́ ṣe notice me, lágbájá kan, òun fẹ́ shut gbogbo Lagos down, òun fẹ́ kó jẹ́ talk of town, òun fẹ́ kíní kankankan competition. Ibi tí Yorùbá good tó ti ń náwó sí nìyẹn. Tẹ́ ẹ bá dẹ̀ wá béèrè lọ́wọ́ ọmọ Yorùbá ọ̀pọ̀lọpọ̀ wípé, ẹ jọ, mo fẹ́ kẹ́ ẹ support mi kí n fowó ṣe business àbí kí n fi ṣe nǹkan rẹ̀, ọmọ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ní ò ní fún ẹ, because kò fẹ́ kó jẹ́ èèyàn bíi títì ẹ̀. Ṣùgbọ́n tó bá lọ bá kó fẹ́ ṣòkú, ó fẹ́ ṣèkọ̀kọ̀, owó tí ò ní níyì fún ẹ, tí ò ní bùkún wọn lé ayé ẹ, tí everybody á wá bẹ̀ tá fi gba yìí tá kàṣe fún wọn, èyí tó béèrè gan lọ́wọ́ wọn á wá pè é pé, ah, ṣé party tó ló fẹ́ ṣe, mo gbọ́ pé ó ló fẹ́ ṣe party, ó dẹ̀ máa nídìí owó ẹ, mo lè yá ẹ, mo lè yá ẹ. Á fún eléyìí tá fún ẹ ò béèrè, á tún yá ẹ lélẹ̀ tó máa yá ẹ. Ó bá wá ṣe party tán, onígbèsè á wá máa fà ẹ́ bí, á fà ẹ́ bí, á fà ẹ́ bí, wàá ò ní lè sinmi. Gbogbo àwọn owó wọ̀nyí ló yẹ ká invest. Kò sí ọmọ Yíbò kan tó nànà kùnà mí ìrọ́pò tí ó ti attend party àwọn ọmọ Yíbò rè kán serve ẹ lóúnjẹ. Ẹran wọn máa ń gé bíi èékánná báyìí ni wọ́n máa gbé táńṣó sí lórí oúnjẹ wọn, wọ́n máa ń wojú serve ni. Wọn dẹ̀rọ ayé pé sọfẹ ní àpè kínní kan. Ṣùgbọ́n ẹ̀yin Yorùbá, kò sí ní party kékeré. Ẹ ibi tó kù, nǹkan tí mo expect tó kù tẹ́ máa ṣe ẹ̀ ṣe, kẹ́ máa ṣe ẹ̀ ilé, kẹ́ dẹ̀ máa ṣe ẹ̀ kọ́kọ́rọ́ mọ́tò, torí kò sí nǹkan tó kù láyé tẹ́ ẹ̀ tí ì ṣe ẹ̀. Ẹ kàn wà wò ẹ lẹ́ẹ̀ka tí máa waste owó. Kí ló ṣe yín? Èèyàn tí ò bá ti wá bá yín ṣe bẹ́ẹ̀, ẹ ti rí lọ́ta. Anyway, hobby yín, àsìkò tẹ́ ẹ máa ṣiṣẹ́, tẹ́ ẹ máa normal lélẹ̀. Bàbá Tinubu, ẹ bá mi straighten ọpọlọ wọn. Ọmọ Yorùbá nídìí kọ́kọ́ wọn kò kán straighten ọpọlọ wọn. Ẹ ṣe ẹ kí ni mo ti ẹ̀ sọ? Bàbá gan ti ń ṣe àjẹ́ pé bàbá mi nìyẹn lọ síbẹ̀ ni ó ti ń treat fuck up yín. Gómìnà Jídé Sanwó-Olú, carry go. Àṣírí àwọn ọmọ ọ̀lẹ́ Èkó ó ti fẹ́ tú. Ẹyẹ gbá ẹsẹ̀ mọ́lẹ̀ mọ́ tó ọmọ Yíbò Ládìpọ̀ àtàlábà. Mo sọ yìí, mo dúró ná. Jọ, kí ni ìwọ rí sẹ́lẹ̀? Ó yá, kọ sábẹ́ comment section, wá bá mi pín fídíò kó o bá mi share káàkiri. Bí mo bá share dọ́dọ̀ ẹ̀, má jẹ́ kó dọ́dọ̀ tí ẹnìkan, ìwọ náà bá mi share káàkiri, jẹ́ kó máa lo bẹ́ẹ̀. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, Èkó ò ní bàjẹ́ o, ó bọ̀jẹ́ tì.